Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ daddy, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ gbẹ́nu sí mic sà.
Mo ti gbé sí.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà.
Ta ẹ̀yin lẹ rape?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin lẹ rape àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ọdún mélòó lẹ rape?
Ó ní 13 years, mi mọ date of birth yẹ.
Ó ní 13 years nù.
Bẹ́ẹ̀ni sà.
Okay.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, Alájì.
Yes sà, ẹ bá mi sọ̀rọ̀, orúkọ yín àti ibi tẹ̀ tí ń.
Oríyọmí Alábí.
Sà.
Oríyọmí Alábí.
Ẹ
Abdulgafar.
Ẹ wá stress Oríyọmí yẹn.
Oríyọmí Alábí, ọmọ wàlẹ̀ bàbá ẹ̀ ni.
Ah, ẹ máa wà right.
Ọ̀sẹ̀ àkọ́ nínú ẹlẹ́ ó ti gbọ́.
Àwọn èèyàn ti ń pè ọlá ọlá ọládà. Ah, ọlọ́sẹ̀ kí ni ọlọ́gba details wọn. Ok. Kí ló ṣẹlẹ̀ sà? Ẹ mọ̀ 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 ah, kì í fọmọ ah ní fọmọ yẹn hàn.
Ọmọ àbúrò ẹ̀gbọ́n mi ni ó bí ọmọ yẹn bọ̀, òun àti bàbá burúkú tán dúró ẹ̀, wọ́n jọ ń gbé ní apartment kan náà.
Ó ní client, ó ní client, ó ní client. Tí o ti lọ gba details wọn, ó ti gbà tán.
Wọ́n jọ ń gbé ní apartment kan náà nítorí yàrá mẹ́rin ló wà nínú ilé yẹn. Àwọn gba wing kan, bàbá ọmọ yẹn gba wing kan bọ̀. Bàbá ọmọ yẹn ó mú wọn mú bàbá torí ìyàwó tí bàbá ọmọ yìí fẹ́ ó ṣe late ni, ṣe understand? Bọ̀ bàbá ọmọ yẹn jẹ́ pé union ni, bọ̀ iṣẹ́ ti pín nowadays. Ó wá lóun wa mọ́tò travel, bọ̀ ó máa ń fi owó lẹ̀ sí account ọmọ yẹn. Fine and good. Ẹ jọ̀jọ̀ wọn wálé school ọmọ yìí gangan náà, ẹ̀gbẹ́ ilé ló wà, pé tó bá ti ń dé kó máa dé sọ́dọ̀ àwọn tí neighbor tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé. Bọ́ àná èmi ti lọ bí iṣẹ́ torí ẹ transport lèmi ṣe. Mo ti lọ bí iṣẹ́, mo kàn rí kọ́ ni kí n máa bọ̀ nínú àdúgbò, kí n máa bọ̀, kí n máa bọ̀ nínú àdúgbò. Gbà tí máa dé inú àdúgbò, àwọn èèyàn ti observe ohun tó ń ṣẹlẹ̀ nínú àdúgbò. Wọn ń gbàriwo ọmọ inú ilé kò lọ school. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ wo ló kù ní inú ilé? Wọ́n rí i pé máa yí ṣáà ń drag ọmọ tí àwọn gẹ́gẹ́ bí nínú pé kọ́ ọmọ yẹn máa lọ sí school, kó máa lọ sí school, kọ́ ọmọ yẹn máa lọ school. Ah, kí ló ṣẹlẹ̀, daddy lára ọmọ yín sọ pé ara òun ń gbóná. Àṣọmọ wọn yẹn gọgọgọ náà ti observe pé wọ́n ti fi ọ̀rẹ́ òun sí inú ilé. Time yẹn lèmi dé, mi dé, mo bá wọn lẹ́nu issue yẹn. Àwọn yẹn ò tí ì sọ tó ń ṣẹlẹ̀ gan fún mi. Àdáyé lára, kí ló ṣẹlẹ̀ ní 8:44? Ẹ lọ́ọ́ bí iṣẹ́ ni wọ́n láwọn ò lọ.
Àwọn ní daddy lára.
Àwọn ni daddy lára broken. Broken ló kọ wọn. Ẹ̀yin ò lọ bí iṣẹ́ ni, wọ́n ní àwọn fẹ́ kọ́ ọmọ àwọn lọ sí school ni. Unfortunately, níṣẹ́jú mi náà mi tẹ̀ dúró pé àgbà tó mọ́ lára òun ò yá, ẹ̀ẹ́dẹ̀ rògùn fún ẹ, jẹ́ kó dúró, ẹ rògùn fún kẹ́ treat tó bá dọ̀la kó lọ sí school. Àṣetorí iṣẹ́ ẹ̀ka tán ti tilẹ̀kùn mọ́mọ́ ẹ sínú second room wọn náà fẹ́ fi lé ọmọ wọn lọ school. Èmi kúrò níbẹ̀, mo lọ bá wọn tí wọ́n ní kí n wá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n ṣáà jókòó, kí n jókòó láàárọ̀, kò sì ṣẹ́ ń ta tẹ́lẹ̀, kí n jókòó. Mo jókòó, wọ́n sọ nǹkan kan. Ọmọ wọn yẹn, wọ́n kàn yọ 1,000 tó tún wọ́n fún ọmọ wọn yẹn padà pé kó tún fi join owó tí Wọ́n ti fún tẹ́lẹ̀, kọ́mọ yẹn ṣáà máa lọ school.
wọ́n ti fún tẹ́lẹ̀.
Wọ́n á sọ pé àwọn á tẹ̀lé dé òjé, àwọn gbọ́dọ̀ tẹ̀lé dé school. Gbà tí mi dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń ṣe inú wọn, mi sọ̀rọ̀. Èmi yá ọmọ yẹn kàn ní ẹ má tẹ̀lé mi. Ọmọ yẹn kúrò ní wé wọn, ọmọ yẹn lọ, aṣọ ọmọ wọn lọ school. Ọmọ yẹn wá cross, ó padà sínú àdúgbò yẹn wá dúró. Ẹ mọ̀ pé ọmọ kéékèèké bàjẹ́, wọ́n ti ń sọ̀rọ̀ yẹn fúnra wọn. Ibẹ̀ làwọn èèyàn ti ń observe inú ilé wọn ní àdúgbò. Èmi dúró, mi túmọ̀ kọ́kọ́, wọ́n ṣáà ní kí n dúró, mo dúró.
Ta ló ní kẹ́ ẹ dúró?
Àwọn tó wà ládùúgbò tán ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní inú ilé wọn, ń gbariwo ọmọ ẹ bọ́mọ ẹ ṣe ń pariwo. Kò pẹ́, ibi tí mo jókòó sí, mo kàn rí ìtorí iwájú ilé wọn náà ni àdúgbò àjọ ń gbé ni bọ̀. Bàbá ọmọ yẹn ò kì í sílé. Ọ̀rẹ́ mi gangan, ọ̀rẹ́ mi gangan, bàbá ọmọ yẹn. Mo á rí.
Ẹ wo ni ká mú ẹ̀gbọ́n yín lẹ pé bàbá ọmọ
Ẹ ọ̀rẹ́ àti dọ̀rẹ́ tó jù mí lọ ní ọjọ́, àwọn náà jù mí lọ.
Tí wàá dẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n ni. So mo wọ́n á dúró, mo kàn rí àwọn gẹ́gẹ́ ti múra tán, ti wọṣọ aṣọ ṣẹ́ aṣọ ṣẹ́ aṣọ burúkú wèrè tán wọ̀ lánàá náà ni wọ́n ti múra tán ti ń lọ. Mo kàn rí táwọn yẹn pè mí pé kí n wá, nǹkan kan ṣẹlẹ̀ ní inú ilé bọ̀, àwọn ò mọ́mọ́ tí ó.
Ó jẹ́ o, àwọn ń gbáriwo nínú ilé. Mo ní àpàṣẹ àti ẹ̀gbọ́n náà jọ ń gbénu ilé. Ọmọ tiwọn náà obìnrin, ọ̀rẹ́ ni àwọn méjèèjì. Àwọn ti lé ọmọ tiwọn lọ school. Sùlíyánà ti máa lọ sí school. Kí ló lè ṣẹlẹ̀? Ẹ dúró, ẹ má worry. Mo kàn wọ ibẹ̀ yẹn ni. Mo ní, ta ló wà níbi curtain yẹn? Wọ́n ní ẹ Sùlíyánì òun ni. Ó lọ school ni? Ó lóun ò lọ. Kí ló dé tó lọ school? Ọmọ yẹn kàn sunkún ni. Kí ló ń pa ẹlẹ́kún? Ó ní daddy lára wọ́n force òun, wọ́n gbọ̀n sùn gbà tó ń múra school tán, wọ́n dẹ̀ fún 1,000. Mi ìmọ̀ tí mo fẹ́ ṣe kò yé mi pé daddy lára wọ́n force ẹ̀. Mo wá wojú gbogbo àwọn tó wà ní ibẹ̀ yẹn. Ṣé tẹ́ ẹ ní kí n máa bọ̀ tẹ́mi fífi iṣẹ́ tèmi lẹ̀ tẹ́ ní wá rí tẹ́ ẹ sọ fún mi lélẹ̀? Wọ́n ní kò sẹ́ni tó lè lọ kojú wọn torí OPC ni wọ́n. Wọ́n há ọ̀kadé bíbà ìlànà náà ni.
Wọ́n há ọ̀ka.
Àwọn ibi náà ti bọ́ gbogbo ẹ̀ domi. Ẹ lè mo kàn dìde, mo kọ́ pọ́ mọ́ yẹn, má bọ̀. Ṣé òótọ́ ni? Ní òótọ́. Ọmọ yẹn sunkún. Èmi ìdẹ́ ẹ̀fẹ́ àwọn tó lè jóbìnrin tó jágbàlagbà wọn kò wọlé tọmọ yẹn. Nígbà wọn máa gbé kínní ẹ̀dẹ̀, mo wá lọ bá wọn nulẹ̀. Ara ti tù wọ́n, ara ó ti tù wọ́n. Èmi gángan mo wọlé lọ bá wọn, wọ́n ti bọ́ sọ́ọ̀lẹ̀, aṣọ wèrè tán ti wọ̀ tẹ́mi tí rògbọ́n ti lọ bí iṣẹ́. Wọ́n á jí wọn, ẹ̀gbọ́n Bùràtáyọ̀, Bùràtáyọ̀, àwọn èèyàn ń wá yín táwọn fẹ́ rí yín. Wọ́n láwọn fẹ́ sùn náà, táwọn bá jí àwọn wà bá mi. Ah, lórí màtá ẹ̀ ẹ̀ dìde. Wọ́n làwọn ò dìde. Ṣe ti rí Sùlíà lé ní? Wọ́n làwọn ò tí rí. Ta ló fún Sùlíà ní 1,000? Wọ́n ní Sùlíyà, Sùlíyà. Àwọn ò rí. Mu kàn ní kó pọ̀ ọmọ yẹn wá. Kò yẹ kí n pọ̀ ọmọ yẹn ní crowd yẹn bọ̀, àwọn náà fà á. Mú kàn ní kọ́ ọmọ yẹn máa bọ̀. Ọmọ yẹn kàn yọ 1,000. Wọ́n kàn sọ fún mi báyìí pé tọ̀rọ̀ tó pa mí lẹ́kùn lánàá yẹn wípé ó lè bí ń pa òun. Mo ní ebi ọmọ tẹ bí inú ṣẹlẹ̀ fún 1,000 tó bá lè bí ń pa yín ẹ̀dẹ̀ lẹ́ẹ̀tì rí láàárọ̀ tẹ̀lé jọ ń gbé inú ilé ṣe ọ̀rísítà. Mo á fi ọ̀rọ̀ yẹn lẹ̀, mo á pè àwọn tó wà ń bẹ̀ pé kán wá jẹ́rìí. Mo mú ẹ̀gbọ́n yẹn jáde. Wọ́n ní ṣé mi lówó tí mo lè ná láwọn lórí? Nítorí sọ fún mi lánàá nìyẹn. Ẹ má bàa ń pè mí ò mẹ́yàn yín mẹ́ni bọ̀dẹ́, ẹ má pọ̀ ọlọ́pàá, ẹ bá ń pa àwọn tó wà ní tó mọ Àgídìgbò. Mo fẹ́ débẹ̀. Mo á gbé ọmọ yẹn bọ̀ wàsádì yìí tí ìṣe ẹni mò ń gbé bọ̀ directly ní àná yẹn. Àjọ débi wọn kọ́ dá adúró wọn. Àwọn sọ fún mi pé kí n kọ́kọ́ gbé àwọn ìyá Yemẹtu ìgbé station ni màá gbé àwọn lọ́wọ́ sọ fún mi bọ̀. Wọ́n ti lo ipò yẹn náà fún mi lẹ́ni o, tó rà ti lọ sí gbogbo test tán ní ká lọ ṣe bẹ́ẹ̀ gbàtà débi gbogbo test yẹn a ti ṣe gbogbo ẹ̀ ti wà sọ sí gbogbo ẹ̀rí ti dájú, ẹ̀ ti ba ayé ara yín jẹ́ tí èsà ayé ọmọ torí yóò débi gíga bọ̀. Wọ́n release result yẹn fún wa.
Sí náà.
Ẹ ládìí Ọ̀yọ́, àdí Ọ̀yọ́ lọ, wọ́n jẹ́ kó yé wa pé àwọn ò lè release ẹ̀ fún wa lẹ́yìn NCDC.
Ẹ má worry, ẹ má worry, wọ́n á release ẹ kálá fún yín lẹ́tà àwọn release.
Ẹ.
Ẹ gba result, ẹ má worry.
Ipe tipa àwọn nídìí ẹ ti.
Ẹ má worry, ẹ ní problem. Ẹ relax, ẹ relax, ẹ relax. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ pẹ̀lẹ́. Kí lorúkọ yín sà?
Lórúkọ mi Táyọ̀ Oyèbánjí.
Mr. Bayo?
Táyọ̀, Táyọ̀.
Mr. Tayo Oyèbánjí.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ̀kan yẹn náà lẹ ṣe àbẹ ti ṣe tẹ́lẹ̀?
Ẹ̀ẹ̀kan yẹn náà ni sà.
Ní ìtẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Níjọ́ yẹn mo sùn sínú ilé, ọmọ yẹn náà ń gbọ́, ó dẹ̀ wá bá mi. Ó ní daddy òun ò fóun lówó oúnjẹ, pé daddy òun ò wálé. Daddy rẹ̀ sì wálé lóòótọ́. Ẹni tó ń rojọ́ yìí, èmi tí mo máa fún lónìí, mo ti fún lówó bí ẹ̀mẹ́ta sí ju tó náà rí. Torí mi àti ẹnìkan là ń gbénu ilé àtọmọ mi obìnrin. Bó dẹ̀ sí wá ń jọ́ yẹn tó ní daddy òun kò fún lówó oúnjẹ, mo dẹ̀ gbà ₦1,000 ní lọ yọ ₦500 ń bẹ̀ fún mi, ₦500 yòókù. Mi mọ bí ó tún ṣe lu èmi gangan fúnra rárá mi ò tọ́ ni. Bí mo tẹ́ mo sùn lọ straight bẹ́ẹ̀ ni.
Tẹ́ ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tó ń kígbe, tó ń sunkún, ẹ pera yín padà táìmù?
Kò kígbe. Èmi gan mi ìgbà mi sọ pé mo rìdí sí gangan. Mi kò dẹ̀ pé torí pé bóyá èmi gan ìmọ̀mọ́ tó ṣe mí jọ yẹn, torí mo padà sùn lọ ni, tó gan ló padà wá jí mi nínú ilé. Ọmọ yẹn kú lè sọ̀rọ̀ tó yẹ pé bóyá kẹ́ni kan ìjọ yẹn nìkan ní ó kú ti sọ fáwọn ẹ̀gbọ́n tó gba rìpọ́ọ̀tù ẹ̀ náà lẹ̀. Ìjọ yẹn nìkan ni a sì máa tó fà. Èmi mú wọn fún lóúnjẹ, kò sí daddy rẹ̀ nínú ilé. Èmi mò ń gbọ́ bùkátà rẹ̀, ó ní ó ti ṣe ju wọ̀gán tó ń rojọ́ tí mi lè mọ̀ fún lóúnjẹ.
Bá a ṣe ń jẹ́ inú ilé, màá ní kọ́ ọmọ mi lọ gbóúnjẹ fún ẹ.
Ẹ bá ń lé àbí?
Mo bá ń lé o, ṣùgbọ́n mi ì já nǹkan kan lára rẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo ní mo bá ń lé.
Ẹ bá ń lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti ṣèṣe ká take it easy pẹ̀lú yín torí ẹ sọ̀rọ̀ dáadáa.
Káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí o.
Ọmọ yín àti ẹlẹgbẹ́?
Wọ́n jọ, bẹ́ẹ̀ ni wọ́n jọ jẹ́gbẹ́ sà.
Ìyàwó yín kọ́?
Mi níyàwó nínú ilé.
Ọmọ yín yẹn, obìnrin rẹ̀ ló ná?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ̀ ṣe nǹkan kan pẹ̀lú ọmọ yín yẹn rí?
Bẹ́ẹ̀ ni bá a ti rán kan rí ta.
Sọmọ yẹn wà ń bí?
Kò sí bí. Àwọn mo ti rán kan lọ ọ̀dọ̀ ìyá rẹ̀ gan. Wọ́n ní mo bá ìyá rẹ̀ ń lé gan àtòun. Torí bí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, èmi ti ní kó máa lọ́dọ̀ yẹ. Ìwé pé mo lè má wà lé lálẹ́ ọjọ́ ìwé nìkan ní wà dá sùn sínú ilé.
Iṣẹ́ kí náà ṣe sà?
Àwọn tó ń ra scrap.
Ok. Ṣé géètì lẹ́wà?
Irọ́, mo dá ṣọ́ọ̀bù gba ìsàlẹ̀ àfà.
Ok.
Ìgbẹ́ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Wọn kàkẹ́ ní wọn kì í máa yí ara wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ.
Kí ni ẹ rò pé ká ṣe báyìí?
Aláàjì, ní ẹ̀pù tẹ́ bá ti lè ṣe fún mi náà ni sà. Kò sàgbára nǹkan lọ́wọ́ mi sà, ẹ̀pù tẹ́ bá ti lè ṣe fún mi ni sà.
Tọmọ yẹn ni mò ń rò ó.
Bẹ́ẹ̀ ni sà, torí mi àti ẹ̀ náà nìkan la jọ ń gbélé sà.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.